على رسول الله الأمين محمد وبعد. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Eléyìí ni ètò yín, ètò wa, ètò Fiqhul Islam, eléyìí tí mọ́ndé ṣe ti gbọ́ wa ní gbogbo ọjọ́ Àlàmísì, yawmul khamis, láago 6:30 sí aago 7 nírọ̀lẹ́. Àbí Allah subhanahu wa ta'ala fún gbogbo àwọn onígbàwó ètò Fiqhul Islam, wọn kú náwó, wọn kú náírà, pàápàá jùlọ ní oṣù Ramadan. Bí Allah subhanahu wa ta'ala an yaktuba lahum al-ajr, kọlọ́n bá kí wá ní sí àwọn àtàwọn bí wọn àtàwọn ẹbí wọn lọ́mọ aljanna. Bákan náà, kí gbogbo àwọn ashabul fadilati ulama tí wọ́n máa ń dá wa lẹ́kọ̀ọ́ lórí ètò Fiqhul Islam lẹ́ni, insha Allah a sì mọ̀ pàdé ọ̀kan nínú àwọn bàbá wa, fadilatu shaykhina alwalid الشيخ الإمام قمر الدين يونس أكوريدي حفظه الله تعالى، ونسأل الله سبحانه وتعالى أن يمتعه بالعافية والسلامة، إنه سميع قريب مجيب الدعوات. شيخ أكرمكم الله, ní ìní tí a fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ níwọ̀nba àkókò tá a ní, ó dá lórí gbólóhùn kan tó lágbára púpọ̀ tá a máa ń sọ, àmọ́ kéré nu wa tá a mọ̀ tó máa rí àbí tá a tiẹ̀ mọ̀ kó wúlò tó bẹ́ẹ̀. Òun náà ní gbólóhùn la hawla wala quwwata illa billah. A fẹ́ kẹ́ bá ní sọ̀rọ̀ lórí ma'naha, fadluha wa muqtadaha. Kí ni ìtumọ̀ gbólóhùn yìí? Kí ni àǹfààní tó wà fún? Kí ni ohun tí tiẹ̀ ń dá lé lórí gan nínú sẹ̀mí ayé? Wallahu yahfazukum. Naqulu li fadilatihi liyatafaddal mashkuran minna wa ma'juran 'inda Allahi azza wa jal. Hayyakum Allah.
Alhamdulillah. Alhamdulillah al-qadiri dhil quwwati al-matin. Ọpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba alágbára, ọba tó jẹ gàba lérí gbogbo ń tó dá. Òun lọ́ba tí agbára rẹ̀ ń darí lílọ bíbọ̀ nù sánmà àti lórí ilẹ̀ Ọlọ́run. Kò sí nǹkan kan tí ó ń jágbára lọ́wọ́ Ọlọ́run. Kò sí nǹkan kan tí ń jẹ́ agbára lábẹ́ Ọlọ́run, mo fẹ́ sọ.
Lábẹ́ Ọlọ́run.
Lábẹ́ Ọlọ́run. Kò sí nǹkan kan tí ń jágbára lábẹ́ àṣẹ Ọlọ́run. Agbára Ọlọ́run ọba náà ni ó borí gbogbo agbára. Ọlọ́run ọba náà ẹ̀yà dúpẹ́ fún lérí agbára rẹ̀ tó lò lérí wa tá a fi ń jẹ́ mùsùlùmí, tá a fi ń bẹ dàsìkò yìí.
Alhamdulillah.
Kò ságbára kan tí a fi jẹ́ mùsùlùmí lẹ́yìn pé Ọlọ́run kan fẹ́ bẹ́ẹ̀.
Allahu akbar.
Kò dẹ̀ sí agbára kan tá a fi ń bẹ lẹ́yìn pé Ọlọ́run kan fẹ́ bẹ́ẹ̀. Kò ságbára ní sánmà, kò sí ńlẹ̀, agbára Ọlọ́run nìkan náà lágbára. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó bá Nábì wa Muhammad sallam àti gbogbo àwọn alẹ́ àtàwọn sàábì àti gbogbo àwọn ẹni rẹ̀, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Fadlu la hawla wala quwwata Illa billah.
illa billah.
Gbólóhùn yìí, la hawla wala quwwata illa billah, àwọn láwo ló wà fún, àǹfààní wo ló wà fún àwa tí a fẹ́ jàǹfààní ẹ̀? Àwọn nǹkan wo la gbọ́dọ̀ gbàgbọ́? Àwọn nǹkan wo la gbọ́dọ̀ ṣe? La hawla wala quwwata illa billah dhikrun azim wa du'a'un mujab.
Dhikrun azim wa du'a'un mujab.
wa du'a'un Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin àfáà, ẹ̀yin máàmù, nínú agbára tá a fi ń jẹ́ mùsùlùmí, nínú agbára tọ́lọ́mọba aláàfáà wa mùsùlùmí, ọ̀kan la fẹ́ ṣàlàyé lẹ̀.
Dhikrun azim.
Ìrántí Ọlọ́run tó tóbi ni.
Wa du'a'un.
Àdúrà tí ń gbà ní gbogbo olùṣe wa ni. Nígbà míì àwọn àdúrà mi wá ní ẹ̀nà kan báyìí sí. Ẹ̀yìn tẹ́ ẹ bá ń fẹ́ nǹkan báyìí, bùkátà báyìí, ẹ̀nà kan báyìí sí. Eléyìí ni ẹ wí fún kan báyìí. Ẹ̀rí la hawla wala quwwata illa billah, òun ṣiṣẹ́ fún gbogbo nǹkan.
Allahu akbar.
Èèyàn gbọ́dọ̀ ní la hawla wala quwwata illa billah ní ọwọ́ tí sì ń ṣe tọ́lẹ̀ gbàgbọ́ kẹ́rù tó máa banú ayé. Ma'naha, ìtumọ̀ la hawla wala quwwata illa billah, ay la tahawula min hali ila hali illa bi quwwatil kabir al-muta'al.
Allahu akbar.
Kò sí ní tí ó yí padà láti ìṣesí kan bọ́ sí ìṣesí mi, nǹkan kan ò lè change nínú sánmà tilẹ̀ illa bi quwwatil kabir al-muta'al, àfi pẹ̀lú agbára Ọlọ́run tó tóbi jù, ọba tó jẹ gàba lẹ́nu gbogbo nǹkan. Ma'naha, àwọn àlùfáà wọn ní la hawla wala quwwata illa billah hiya tabarru'u min al-hawl, òun náà ni kéèyàn bọ́pá bọ́sẹ̀ kò níbi ipe òun fẹ́ yí nǹkan padà, wal quwwa, àtagbára tí ó fi yí padà, illa bi auni minallah, illa bi aunillah, àfi kéèyàn wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run nìkan.
Ẹ gbà pọ̀ lẹ́nu.
Kéèyàn gbà pé òun lè change kankan life wọn Òun sì lè change tẹlomi.
fúnra ro wọn.
Èmi ẹ̀tọ́ nìyẹn. O lè dọlọ́lá, o sì lè sọ̀yàn dọlọ́lá. O lè donípò, o sì lè fúnyàn nípò.
Wọ́n máa sọ pé àtùpà lè taná fún yàn, kò lè rí ìdí ara ẹ̀.
No, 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 àlùkùwà yẹn o lè ṣe fún rẹ, o lè ṣe fẹ́ lómi.
Ó wọ lè ṣe nǹkan kan tó lè ṣe lẹ́yìn wọ. Hakíkọ́tò ha ní tí wọ́n ń pè la hawla wala quwwata illa billah, ẹ̀yin bàbá ìmáàmù, ẹ̀yin àfà, ẹ̀yin aláàjì aláàjì, ẹ̀yin mùsùlùmí òdodo, idharul faqri ila Allah, òun náà ni kí ẹrú ó fi hàn sọ́lọ́n pé òun ò ní ẹ̀yìnká, ẹlòmínà ò sì ní nínú gbogbo ẹ̀dá rẹ̀. Ọwọ́ haqiqatul ubudiyya, òun gangan ni wọ́n pè pé yẹn ń jẹ́ ẹrú fún Ọlọ́run. La hawla wala quwwata illa billah ní ó jẹ́ èèyàn, ní ó jẹ́ Ọlọ́run mọ̀ pé èèyàn ń jẹ́rú lóòótọ́.
Submission.
Total submission to will of Allah subhanahu wa ta'ala. Ọlọ́run sọ nípa arákùnrin kan tí ó ń bá èkejì rẹ̀ sọ̀rọ̀, kèfèrí ní kejì ẹ̀. Òun ó wá ń ṣègbéraga, ó wá di pé dúkìá rẹ̀ padà parẹ́. A'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run bá ní walawla idh dakhalta jannataka qulta ma sha Allah la quwwata Ó ní gbogbo oko rẹ̀ tó dáná ló ti parẹ́ yìí.
illa billah.
Nígbà tó wo oko rẹ̀, kí ló dé tí ó sọ pé masha Allah la quwwata illa billah? La quwwata illa, kí ló tó sọ masha Allah la quwwata illa billah, la quwwata illa billah? Kò ságbára tí oko yìí fi tó báyìí, kò dẹ̀ ságbára kan tó lè destroy ẹ̀ lẹ́yìn agbára Ọlọ́run. Kí ló dé tó sọ? Kápọ̀ ọba sọ ní oko rẹ̀ bá ti parẹ́. Làwọn afáàfin ní ìlàjù ní hasad. Gbogbo nǹkan dùnú téèyàn bá ti rí, ọmọ ní, ìyàwó ní, ilé iṣẹ́ ní, oyin ilé ní, mọ́tò ní, ìmọ̀ ní, ìwà ní, gbogbo nǹkan dáadáa téèyàn bá ti rí tó jẹ́ nǹkan ẹ̀, ọ̀yẹ́ kéèyàn ní masha Allah la quwwata illa billah. Téèyàn bá ti wí, kò sí ojú burúkú ifo haì kan tó máa bà kan náà jẹ́, torí pé agbára ifo haì, àwọn gbà pàgbára ni, àmọ́ agbára ò kò lè dá ntọ́lọ́run bá tòrò. Agbára yẹn ò lè ba ntọ́lọ́run bá fẹ́ jẹ́. La hawla wala quwwata illa billah. Ẹ̀yin bàbá wa imam, ẹ̀yin àfa, ẹ̀yin mùdírì lè kéwún, ibi ọ̀rọ̀ kan wá o. Wọ́n ní tá àní, wọ́n ní ìtumọ̀ ní pé la ahada yamliku an yatahawwala min halin ila hal, ẹnìkan ò lè kúrò láti ipò kan bọ́ sípò kan, wala ahada yaqwa ala dhalika illa billah. Kò sẹ́nìkan tó ní agbára láti lè mú yẹn kúrò nípò kan bọ́ sípò kan lẹ́yìn Allah. O lè kúrò ńbẹ̀, kò lè ságbára tó lè mú kúrò ńbẹ̀. Nǹkan ò lè yí padà, kò lè ságbára tó lè fi yí padà nínú sánmà àti ilẹ̀. Kí nǹkan yí padà, ọwọ́ Allah nìkan ló wà. Kí nǹkan yí padà, ọwọ́ Allah nìkan ló wà.
Nìkan ló ní control.
Òun nìkan ló control. La malakun muqarrabun. Màláìkà kan ò wà nípò bẹ́ẹ̀. Wala nabiyya mursal. Bẹ́ẹ̀ ni ànábì Ọlọ́run ọba kan wà nípò bẹ́ẹ̀.
Kọ́kọ́rọ́ tí í ṣí nǹkan tí tì í padà.
Bẹ́ẹ̀ ni.
Ṣe mọ́ lọ́wọ́ anybody.
Bẹ́ẹ̀ ni. Ó tòṣì kọ́ wá dolówó, kò sí agbára tó lè yí padà. Wọ́n ní lágbájá yìí, wọ́n ní bó ṣe wà yọ wà ní ṣíṣì kan ń banújẹ́, àwọn afẹ́ kí inú rẹ̀ máa dùn, kò sẹ́nìkan tó lè pàṣẹ. Èyí kọ́lá àwọn àjàn náà tó bẹ́ẹ̀. Ká tó wá pé àwọn igi, ká tó wá pé irin, ká tó wá pé àwọn wòlíì tó ti kú, ká tó wá pé àwọn àlùfáà, ká tó pé pásítọ̀, ká tó wá pé à ń sọ̀rọ̀ àwọn ewé, à ń sọ̀rọ̀ àwọn egbò, à ń sọ̀rọ̀ ẹran èyí tó léegun àti èyí tí kò léegun. Pé wọ́n ní ẹran, àwọn ẹyẹ, àwọn ẹran dábà, àwọn àǹkójọ, àwọn gbòǹgbò kúgùn, à ń lọ̀lọ̀ kú lọ. Torí gbogbo ohun tá à ń lọ yìí, tá à ń jó, tá à ń mú papọ̀ yìí, ìyá fẹ́ kó change kan náà ni. Lọ́lẹ̀ mà, la hawla wala quwwata Kò lè yí padà àfi tọ́lọ́ bá ṣe tán.
illa billah.
Ọkàn dẹ́lẹ́bọ.
Allahu akbar.
Wọ́n ní alhawqala ni wọ́n pè la hawla wala quwwata illa, wọ́n ní alhawqala ni wọ́n pè la hawla wala quwwata illa billah. Wọ́n ní hiya àkìdá, ìgbàgbọ́ ni muqtadaha.
Gbólóhùn lásán.
Kì í ṣe bọ́kàn máa wí la hawla wala quwwata illa billah, la hawla wala quwwata illa billah, ìyẹn ká fẹ́ lò sọ gbàdínú. Àkìdá ni, tawhid ni, iman ni. Al-imanu al-jazimu bi anna tahawula.
Kó rìn lẹ́nu ẹ̀mí bẹ́ẹ̀ pé
Kó dájú, kó má ṣe méjì ń bẹ̀ wípé gbogbo tó máa yí padà nínú ayé mi àti nínú ayé ẹlòmíì náà nínú sánmà àtilẹ̀ kò lè yí padà, kò lè ságbára tó lè fi yí padà. Ọ̀lẹ ní gbogbo táwọn èèyàn ń pè lágbára yẹn níwájú Ọlọ́run. Kò lè ságbára tó lè fi yí padà fi pẹ̀lú agbára Ọlọ́run nìkan ṣoṣo, la sharika lah. Kò wá sẹ́lòmíì ta tó wá lè sọ pé ààyè ńgbà Ọlọ́run mọ yín lo agbára alágbára kan tó wà nínú àwọn màláíkà lọ́wọ́, kò sí o. Kò sálágbára náà àwọn ànábì Ọlọ́run o. Kò sálágbára nínú àwọn wòlíì tó ti kú àtàwọn tó ń bẹ. Kò sí alágbára nínú àwọn èṣù àtàwọn ọmọ èṣù. Kò sálágbára nínú àwọn ológun, àwọn apọ̀fọ̀. Gbogbo wọn pátápátá agbára wọn ṣẹ́ tọ́lọ́run bá ti ń lo agbára àwọn ò lágbára mọ́.
Allahu Akbar.
Ẹ wọ́n ní lágbájá, wọ́n ní wọ́n ló tóbi inú ayé, wọ́n lè fìyàn dára ìtọ́lọ́run bá ṣe tán, tọ́lọ́run bá fẹ́. Ká tó wá pé àwọn kan tí ò lè sọ̀rọ̀, ká tó wá pé ìjàpá, ìgbín, wọ́n máa lọ lè gérí èèyàn, wọ́n lè lo àwọn èèyàn, gbogbo àwọn kan kí nǹkan táwọn èèyàn ń lò pọ̀pọ̀ tí wọ́n fi ń wá gbára nínú ayé yẹn, irọ́ lásán ni. Ìtọ́lọ́run bá ní wọ́n dà náà wọ́n dà.
Ńláwọ́ ẹkùn.
Èèyàn tọ́lọ́run bá ní àní dà, wọn ò ní dà. Agbára èèyàn ò lè sọ wọ́n dà. Gbogbo à là ń fẹ́ change nínú ayé wa, kí èyí tí ò da kó máa da, èyí tí ò tó kó tó. Wọ́n ní tètè súnmọ́ Ọlọ́run pẹ̀lú la hawla Wala quwwata illa billah. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, alamatul iman biha atawakkul tamu alayhi ala Allah. Àmì tá a fi mọ̀ pé ọgbà láhùlà gbọ́ lóòótọ́ òun ni kò gbára lọ́lọ́run bá tán pátápátá. Wa Adam al-iman bi ayyi quwwatin min al-quwwati sirriya shaytaniyya. Mọ́ wàá ní agbára kankan tó wà lọ́wọ́ rẹ mọ́ tó fẹ̀mí tẹ̀, bóyá ń bẹ nínú ilé, àbí ń bẹ nínú mọ́tò, àbí ń bẹ lápò rẹ, àbí ń bẹ lára rẹ, àbí ó sin sọ́wọ́, àbó ń jẹ, àbó ń mu.
Mọ́ ní àfàìsí báyìí.
Kò sí.
Nǹkan yóò ní rí báyìí.
Tó bá ti gba agbára kankan gbọ́, láwùlà ò ní jíṣẹ́, kò ní ṣiṣẹ́ fún ọmọ, torí o ti gbà pé agbára pé méjì. Nítorí wà nù láwùlà ni pé wala quwwata illa billah, kò sálágbára méjì àfọlọ́. Fawaidul hawqala, àwọn àǹfààní tá a máa rí bẹ́ẹ̀ ní bá ti gba ń tá a sọ yìí gbọ́. Alákọ̀ọ́kọ́, dhikr wa ibada, èyí wọ́n dájọ́ síwájú Ọlọ́run tí máa ti ń pè la hawla wala quwwata illa billah jáde lẹ́nu. Ànábì sọ fún Abdullahi ibn Qais, ó ní ya Abdullahi ibn Qais, Ànábì ní ala adulluka ala kanzin min kunuzil janna. Ànábì ní ọ̀jẹ̀ ń tọ́ka fún àwọn iṣẹ́ rẹ̀ kan tí yóò ṣe sínú àlùjánnà tí ó wà ń bẹ̀, kunuz, àwọn kan tó níye lérí, nǹkan ńlá. Ànábì ní la hawla wala quwwata illa billah. La hawla wala quwwata illa billah ní tó bá ń ṣe lọ́pọ̀lọpọ̀ gbà nígbà tó ń tọ́jú kanz, àwọn pẹ́pẹ́ ọ̀rọ̀, àwọn kan tó wà Ní nǹkan tó jẹ́ pé èèyàn máa ń gbé pamọ́ yẹn, fẹ́ káwọn èèyàn gbé náà pè ní kanz.
Pé kí ẹ máa dájọ́ síwájú Ọlọ́run.
Èèyàn gbé sínú yàrá, ẹ̀ tún gbé sínú bọ́ọ̀sì, ẹ̀ tún gbé sínú àpò, ẹ̀ tún gbé sínú, ẹ̀ tún rápò, ẹ̀ sí gbogbo àwọn kan yẹn.
Tọ́jú ẹ̀.
Ẹ̀ torí pé ó tóbi ní àwọn góòdì ńlá. Ẹ̀hìn tó Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó ti fi èrè tó pọ̀ kalẹ̀ fáwọn tó máa ṣe la hawla wala quwwata illa billah, torí pé àwọn yẹn wọ́n ń júwe fọlọ́n pé ọ̀lẹ làwọn, Ọlọ́run ló bá lágbára. Wọ́n ní la hawla wala quwwata illa billah aunu ala al-qiyam lil ibada, ìmọ̀ ara yàn lọ́wọ́ láti máa sìn Ọlọ́run. Gbogbo àtàní à ń kírun, à ń dìde, ìkúnlọ́wọ́ lọ́ni o.
Allahu Akbar.
Wọ́n ń pèrò yẹn dìde, ìkúnlọ́wọ́ lọ́ni o. Agbára tó yẹn fi dìde yẹn lọ́lọ́ fún yàn. Ẹlẹ́mìnà gbọ́ tí ó dìde.
Ẹsẹ̀ rẹ̀ ò sì gé.
Kankan ò sí, ojú rẹ̀ sì fọ́. Ìlànà fífi ní tí wọ́n ti ní hayya ala sala, hayya ala al-fala, ẹ wá jèrè, ẹ wá kírun, ẹ wá pèpè al-akhirah. Ànábì ni ẹ máa sọ pé la hawla wala quwwata illa billah.
Allahu Akbar.
Nítorí pé dídìde lọlẹ̀ dájọ́ sọ́run, lọlẹ̀ sin lọ́wọ́ bá yẹ lè rọrùn àfi tọ́lọ́ bá ràn ọ́ lọ́wọ́ lérí ẹ̀.
Ẹni Ọlọ́run bá sà lẹ́sà ni. Orírun kí.
Ìkún lọ́wọ́ ní dìde tá dìde, ìkún lọ́wọ́ Ọlọ́run ló ṣẹlẹ̀ la fi dìde o.
Allahu Akbar.
Kẹ́nìkan mọ̀ pé òun kéwú débẹ̀ o, àwọn èèyàn kéwú tí wọ́n dìde kírun. La hawla wala quwwata illa billah wiqayatun min sharri shayatin jinn. Wọ́n ní Ọlọ́run máa fi ń dáàbò bò yàn tí yẹn bá jáde, ẹ̀ ń jáde lọ, ọ̀n lọ sínú ayé, ọ̀n lọ́dọ̀ àwọn ká ọ̀fẹ́ lè darapọ̀ mọ́ àwọn abínú ẹni. Ọ̀fẹ́ jáde ńlé, ọtí ọba ti jáde nínú ilé rẹ̀ báyìí, wọ́n ní kò ní bismillah tawakkaltu ala Allah wala hawla wala quwwata illa billah. Ànábì ní wí bí mo ṣe wí nǹkan mẹ́ta náà ni bàbá ya.
Bismillah.
Bismillah, ẹlẹ́ẹ̀kejì tawakkaltu ala Allah, ẹlẹ́ẹ̀kẹta wala hawla wala quwwata illa billah. Ànábì tó bá ti wí tán, yuqalu lahu udita wa kufita wa wukita.
Allahu akbar.
Bó ṣe ń lọ nú ayé yẹn, wọ́n máa wá sọ fún wọn pé ẹ mọ́kọ̀ lárákùnrin yóò.
Ẹ yàgò.
Wọ́n ti wọ́n gáìdì ẹ lẹ́ni o, òun ti mọ̀nà o. Lẹ́yìn náà, tí ó wù yẹn ti tó ní sọ o. Wọ́n kò fìtà wọ́n wò kíta, a sì ti dáàbò bò ó. Wọ́n tanaha anu Shaitan, wọ́n ní àwọn jàǹdù bú tanaha yahrubu, wọ́n máa sá. Ibi ṣe ń lọ ni wọ́n máa sá, wọn ò ní fẹ́ kọlù. Àbẹ̀lọ́ nínú àánú rẹ̀ kọ́lọ́hún wọ́n sá sọ wa.
Àmín.
Ìsọ́ni ìsọ́ni ìwọ lọ́rẹ̀ yẹn ọ̀tá rẹ̀ tó bá ti ṣe la hawla wala quwwata illa billah. La hawla wala quwwata illa billah yadhhabu Allahu biha al-hamma wal-ghamma. Wọ́n tẹ̀ máa ń bẹ nínú depression, nínú ìbànújẹ́, nínú wàhálà ayé, èyí tó fi wá máa ronú pé wọ́n fẹ́ pokùnso, wọ́n fẹ́ parẹ́, wọ́n fẹ́ gbé nǹkan jẹ. Wọ́n ní dákun, akthir min la hawla wala quwwata illa billah. Tó bá ti ń sọ, Ọlọ́run fi fọkànbalẹ̀ sínú ọkàn rẹ̀, Ọlọ́run ó sì fi agbára yóò fi mú ìbànújẹ́ yẹn kú. La hawla wala quwwata illa billah yu'inu al-abda ala hamli thaqil. Wọ́n ní a fẹ́ gbé nǹkan tó tóbi, àwọn tá a máa ń gbẹ́rù, àbọ̀ fẹ́ gbé nǹkan láti ibì kan, ipa rẹ̀ ọ̀ka, wọ́n ní kó máa fi la hawla wala quwwata illa máa fi wá agbára lọ́dọ̀ Ọlọ́run. Kọ́dà àwọn afáà sọ níbi agbára àṣepọ̀, ó rí i pé ó ti dọ̀lẹ́, wọ́n ní akthir min la hawla wala quwwata illa Ọlọ́run fún ní agbára yìí.
billah.
Ọlọ́run máa ń fún yẹn ní agbára ọkàn, agbára ara, agbára àlàáfíà, agbára ìgbàgbọ́ pẹ̀lú la hawla wala quwwata illa billah. La hawla wala quwwata illa billah ya'ti biha al-mafqud, ya'ti Allahu biha al-mafqud. Wọ́n ní gbogbo nǹkan tó bá sọnù, ẹ rí mọ́tò mọ́, wọ́n lẹ́ rí ọmọ mọ́, wọ́n ní ìyá bàbá jáde kò wọlé, ìyá wọn ní ọkọ missing.
Owó rẹ̀ ń dínkù.
Wọ́n ní tẹnumọ́ la hawla wala quwwata illa billah. Anything missing tí yàn bá rí mọ́, Ọlọ́run darí ọ̀wà báyìí.
Allahu Akbar.
Tó bá missing, ẹ rí, ẹ padà rí.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. La hawla wala mujarrab, èmi ṣe máa dán yẹn o. Tí ìbá wà gánú lé, tí nǹkan pàtàkì tí n san wé mo fi sí, mo wá fi sí, bàtà fi tẹnu wọn la hawla bí ẹ̀mẹ́ta, ẹ sì máa lọ́bẹ̀. Ẹ kà máa lọ́bẹ̀ náà ni, ẹ sì tún kíní ẹ dẹ̀ rí bẹ́ẹ̀.
Lọ́n tọ́ yẹn sọ́nà.
Ee, la hawla wala quwwata. Ọlọ́run ìyá kan lọ ní ọ̀rọ̀ ọmọ rẹ̀ mọ́, wọ́n wá ń sọ fún pé inú rẹ̀ ti ń dùn lọ́rẹ́ ní báyìí, wọ́n lọ́rọ̀ ọmọ rẹ̀, ó lóun ṣe la hawla, Ọlọ́run gbàgbọ́ òun ò rí ìbágbára ọlọ́ni.
Yóò wálé.
Àwọn ọ̀rẹ́ kí ọ̀rẹ́ rẹ̀ lọ́rẹ́ rẹ̀ wá ń tí ọmọ rẹ̀ tó tírí ní Ọlọ́run ò tírí, ó ní àbò tó ń gbàgbọ́ tó ń fi láwùlà lẹ̀. Ní wọ́n ń sin ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ wá ń sìn lọ nígbà tí ọ̀rẹ́ tó lè kí ó ń sìn jáde, wọ́n bá rọ ọmọ tí ń bọ̀ lọ́kàn.
Allahu Akbar.
Wọ́n ní sẹ́bọ̀n sọmọ lẹ́ẹ̀kan pé la hawla wala quwwata illa billah.
Lágbájá bò lórin.
Agbára Ọlọ́run. La hawla wala quwwata illa billah yaftahu Allahu bihi abwabal arzaq. Tí ọ̀nà bá dí mọ̀yà tí jíjẹ mú lé ẹ, wọ́n ní kéèyàn gbìyànjú kéèyàn máa ka la hawla wala quwwata illa billah, torí pé káńsọ̀ mi kò ní sí janna nítorí Ọlọ́run torí ẹ̀ fún yẹn láti janna lọ́lọ́run wa nítorí ẹ̀ kẹ́ láyé. La hawla wala quwwata illa billah, Ọlọ́run máa fi ń sin àrísìkì yukasiru biha qulubal jababira. Wọ́n ní gbogbo àwọn èèyàn tán bá láwọn fẹ́ yànyàn jẹ, wọ́n ní wọ́n fẹ́ gba ẹ̀tọ́ rẹ̀. Ẹni wọ́n ní ọ̀gá ẹ̀hún, wọ́n ní ó ní àwọn fún ọ ní ìwé lẹ́ni, wọ́n ní bí ṣe ń lọ yẹn, wọ́n ní èèyàn ìdọ́dọ̀ rẹ o, wọ́n ní ẹni tó fẹ́ lọ lé báyẹn, tó bá ti sáyìn, tó bá ti wí ni o, wọ́n lágbájá yẹn, wọ́n ló lé, wọ́n yóò bá tiẹ̀ jẹ́. Gbogbo àwọn èèyàn ńláńlá láyé tó bá fẹ́ wọlé tì wọ́n, tẹ́rù ń bà yín, ẹ máa ní la hawla wala quwwata illa billah. Ọlọ́run sọ agbára wọn di ọ̀lẹ, yóò wá gbé agbára fún wọn. La hawla wala quwwata illa billah, Ọlọ́run mọ fi ràn yàn lọ́wọ́ lérí ẹ̀ṣẹ̀ téèyàn rárá jábọ́, téèyàn rẹ́mi, téèyàn ò rí ara bọ́ kó ń bẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n náà mọ̀ pé àyìn tó ń ṣe yìí, àtibọ̀tán rẹ̀ ò ní dáa, torí àwọn tó ṣe lánàá àtibọ̀tán tiwọn náà dáa. Ọwọ́ ajá jùlọ ọgbọ́ wà sí fátìtì pé ò yí padà, pé wọ́n kánsẹ́lẹ̀ ò yí padà, wọ́n náà sì mọ̀ pé ìwà Abú tó ń wúyọ̀ dá sọ fọ́lọ́run bọ́ alágbára kọ́bọ̀ yí ọkàn yẹn. La hawla wala quwwata illa billah. Ìwà tó fi tẹnumọ́ bó o ṣe fẹ́ràn ẹ̀ṣẹ̀ yẹn tó wọ́n níbẹ̀ ló ṣe kórìíra rẹ̀ tó pẹ̀lú ìrọ̀lẹ́. Níparí òun náà ni pé la hawla wala quwwata illa billah yuyassirullahu biha alwilada. Èèyàn fẹ́ bímọ, yín rọbí, àwọn ni wọ́n pe fóònù SARS, wọ́n pe fóònù àfa, ẹ ṣé fóònù àwọn òkú, àwọn tí alágbá, àwọn ọ̀lẹ́lẹ́yẹ kọ́ bọ́ pé ìyàwó rọbí, ẹ pé fóònù àfa, ilẹ̀ ń pe fóònù àfa fún kí ló dé tí ìyàwó ọmọ sọ pé la hawla wala quwwata illa billah? Wọ́n ní wọ́n fẹ́ sọ pé sàn fún èèyàn rẹ̀ kan, wọ́n ní 50-50 ni. Kí ló dé tó ọmọ sọ pé la hawla wala quwwata illa billah? La hawla wala quwwata illa billah, Ọlọ́run wọn fi yassara umur, ìmọ̀ fi ń ṣe nǹkan tó nira, ìmọ̀ fi ń ṣe sọ́ọ́dì rọrùn, yọkàn rọrùn, Ọlọ́run kan ṣe rọrùn, summa sabila yassara, Ọlọ́run kan ṣe rọrùn, ọ̀rọ̀ bí lọ́wọ́ máa ṣe la hawla wala quwwata illa billah.
Bọ̀ summa sabila yassara wíwùn ní àwọn èèyàn máa wá ń
Ẹ sọ́wọ́n sọ àyà Koran ni, bọ̀tẹ̀ àwọn àlùfáà ní tó bá jọ bùkátà nínú àyà Koran, kò sí tó burú ká lò. Àwọn àgbọ̀dọ̀ sọ pé nọ́mbà báyìí, èyí tí ọba bá nọ́mbà wà, gbogbo àyà tó bá ti ní í ṣe pẹ̀lú bùkátà tó bá wà ní Koran, a lè fi bẹ́lọ̀n pé lọ́wọ́n wọlé summa sabila yassara, ọlọ́mọṣàjẹ́ ọ̀rọ̀. Nídìí bẹ́ẹ̀, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, gbogbo nǹkan tó bá le ọ̀yẹ́, gbogbo lè ṣe ní la hawla wala quwwata illa billah. Òun sáfẹ́ kí nǹkan change láti ibì kan bọ́ síbì kan, ẹ̀ fẹ́ kó láti ipò kan, òun wá promotion bí iṣẹ́, la hawla wala quwwata, kò sẹ́ni tó lè promote rẹ̀, kò agbára tó lè fi wà promoted lẹ́yìn agbára Allah subhanahu wa ta'ala. La hawla yìí ká wàá rí nọ́mbà kan tá nàbí ní ká máa ṣe pé 777 ní o, 1111, 4144, 313, 1 million ọtún lẹ́yọ̀ kan. Iye típa ẹ̀ bá kẹ́ni kan máa ṣe kíni, Iye típa rẹ̀ bá kẹ́ni kan máa ṣe.
kọ́ máa ṣe.
Ìjọ tó bá ráyè sí díẹ̀, ìjọba tún ráyè púpọ̀, tún ṣe púpọ̀. Oye sáà ti gbàgbọ́ pé la hawla yẹn ó ní engine tí ń fi ń ṣiṣẹ́, kì í ṣe tó nǹkan sọ.
Sísọ lásán kọ́.
Ọkàn rẹ̀, ẹ̀mí rẹ̀ ọgbà jálẹ̀ jálẹ̀, yóò dẹ̀ nídánilójú tí ò sí iyèméjì ń bẹ̀ mọ́ yí pé kò sí tó lè yí padà, kò dẹ̀ ságbára tó lè fi yí padà lẹ́yìn agbára Ọlọ́run. Pé tàbá ti wá ní kò ságbára mọ́, gbogbo ológun ti dọ̀lẹ. Wọ́n nìkan bá halẹ̀ mọ́ pé òun bá tiẹ̀ jẹ́, ọkàn sọ pé la hawla wala quwwata illa billah, ìwọ lágbára. Wọ́n lè mí ọwọ́ balẹ̀ ní téèyàn bá ti gbàgbọ́ ní la hawla wala quwwata illa billah, gbogbo ọ̀rọ̀ yẹn máa rọrùn, ọkàn yẹn balẹ̀, ẹnìkan ní halẹ̀ mọ́ yẹn, ẹnìkan ní dẹ́rù bà ọ́, ó
Torí kò ságbára tó tágbára Ọlọ́run.
Òun wọ́n ti agbára tí wọ́n dì mú yẹn, kò ságbára tó tún tó mọ́. Tó agbára Ọlọ́run bá ti nàró, gbogbo agbára tó kù máa dọ̀lẹ́ ni. Nínú sámà tilẹ̀, màláìkà ni o, àlìjànnú ni o, àwọn àfáà ni, wòlíì ni o, máa ń gbé bùkátà lọ́dọ̀ ẹnì kankan, gbé bùkátà lọ́dọ̀ ẹni tó ní agbára lérí gbogbo nǹkan. Wa huwa ala kulli shay'in qadir. Àbí Ọlọ́run ọba nínú àánú rẹ̀, wọ́n lọ́rẹ́ yẹn ààrẹ náà lágbára. Wọn yá mi, la hawla wala quwwata illa billah. Wọn kọ́ kéwùtì, ọ̀kàwé tì, ọ̀kọ́sẹ́tì, Ọpọlọ ti kú. Wọ́n sọ fọlọ́n pé la hawla wala quwwata illa billah. Ọlọ́run àbẹ̀ la hawla wala quwwata illa billah an tuyassira umurana fi dunya wal akhirah. Àwọn abẹ́ Ọlọ́run pẹ̀lú la hawla wala quwwata illa billah. Gbogbo ẹni tí ń sunkún lọ́wọ́, ọlọ́mọsàbà ní pààyàn lẹ́rìn. Gbogbo ẹni tí ń wojú Ọlọ́run ọba fọmọ, ọlọ́mọsàbà fún lọ́mọ. Gbogbo ẹni tí ó ti kú lẹ́nu iṣẹ́, ọlọ́mọsàbà pàrọ̀ yìí tó dáa. Gbogbo ẹni tó ti jákàn, Ọlọ́run ọba kọ́mọsàbà kẹ́, ọlọ́mọsàbà sínà fún. Gbogbo ẹni tí yásìkì rẹ̀ ti lọ, Ọlọ́run bá dá padà. Gbogbo ẹni tọ́rẹ̀, Ọlọ́run bá gbé dìde. Gbogbo ẹni tí ọ̀tá tí wọ́n ti fẹ́ máa rẹ́rìn rẹ̀, Ọlọ́run kọ́ mọ́ fòye ẹ̀rín wa, Ọlọ́run fi sọ́ta wa lẹ́nu. Ọlọ́gbàrá Ọlọ́run ọba, gbogbo ẹni tó wá ti lọ táàrí, Ọlọ́run ṣàdarí wọn dé. Gbogbo ẹni tí ó ń rọbí lọ́wọ́lọ́wọ́ bá ṣe sọ̀rọ̀ yìí, abẹ́lọ́n pẹ̀lú la hawla wala quwwata, Ọlọ́run sábà sọ láyọ̀. Gbogbo ẹni tí ò tí lóyún, Ọlọ́run sábà fún lóyún àlùbáríkà. Gbogbo àtàtì wá bí àbí la hawla abẹ́lọ́n ọba wala quwwata illa billah, Ọlọ́run jẹ́ àmọ́ sàárẹ̀ ọmọ, má jẹ́ wọn dàdàkudà, má jẹ́ wọn yẹ̀yà wọn ní tọ́mọ bá yẹ̀yà kúyà tí ẹ̀wọ̀n àwọn òpè ọmọ yìí bó ní ó sì wá change báyìí, wọ́n ní ẹ̀yẹn máa ṣe ẹni kóun náà máa ṣe pé la hawla wala quwwata illa billah, yọkàn wọn yí padà díẹ̀díẹ̀ náà ni, díẹ̀díẹ̀ náà ni, títí tí inú fi wá padà dùn pé alhamdulillah. Wallahu alam wa sallallahu ala al-bashir an-nadhir Muhammad ibn Abdullah wa alihi wa sahbihi ajma'in.
Tó alhamdulillah, jazakumullahu khairan. Wọ́n ní ṣókí ń lọ bẹ oge, wa khairul kalam ma qalla wa dal. Eléyìí tí ó dájú nínú ọ̀rọ̀ ni tó mọ ní ṣókí tá a sì rí nǹkan dìmú ń bẹ̀. Àbí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kó ṣe wá lọ́kàn nínú àwọn alladhina yastami'una al-qawla fayattabi'una ahsana. Nashkuru fadilata shaykhina al-walid. Ọlọ́run kó bá ní ṣe àlékún dáadáa yín, Ọlọ́run kó bá ní san yín lẹ́san. Bóyá fún àwọn àtàwà nílé tá a bá fẹ́ béèrè béèrè ẹyọ kan sí méjì, 08108501371, 08108501371. Kọ́lọ́n bá Allah subhanahu wa ta'ala kó wọlá la hawla wala quwwata illa billah. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn àfáà súnà láyé pátá, Ọlọ́run bá ní ṣe àlékún dáadáa wọn. Bí Allah subhanahu wa ta'ala, Ọlọ́run kó bá ní ṣe ẹnu wọn pọ̀ lórí dáadáa. Bí Allah subhanahu wa ta'ala, Ọlọ́run kó mọ́sá bá ní ràn wọ́n lọ́wọ́. Bákan náà, kí àwọn tí wọ́n kọ́ wárin pẹ̀lú sheikh wa, bẹ̀rẹ̀ látòrí bàbá wa tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún wọn, Ọlọ́run kó jẹ́ ká rí yín pẹ̀lú rí dáadáa. Ọlọ́run bá abẹ́ àfi la hawla bẹ́ lọ́wọ́n bá, la hawla wala quwwata illa billah àfi bẹ́ lọ́wọ́n bá fún yín. Ọlọ́run ní jẹ́ kí ara padà sí àbúrò àti gbogbo àwa tí a jẹ́ tọ́lábà náà, Abu Muhammad, Abu Hanifa, Ustaz Sulaiman àti gbogbo àwọn yòókù náà, Ọlọ́run bá yóò bá ní san yín lẹ́san lórí. Sheikh wa tún kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ dákun, ó kọ́mọ̀ lórí ahọ́n àwọn èèyàn bóyá tí nǹkan mi bá yá wọn lẹ́nu, ẹlòmíì lè ní la hawla, ó ní kí la hawla, kò ní sọ parí. Kí ni bilmunasaba náà ìmọ̀ ìṣẹ̀lẹ̀ náà ń bi gbólóhùn kalimatu tawhid náà, ẹlòmíì la ilaha. So kí ni nǹkan tí ẹ fẹ́ bá wa sọ lórí yẹn lábẹ́ òfin ṣẹ̀ríà?
Kọ́nà wọ́n máa pè ní wọ́n máa pè ní láwùlà ńlẹ̀ Yorùbá, láwùlà, alájì láwùlà. Ilẹ̀ Yorùbá wà yìí, àfi ká má dákẹ́, àyèmọ̀ká pọ̀ náà ni. Gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú kọ́ parí ẹ̀, àfi kọ́ parí o, kò tí ń jẹ́ la ilaha o, àfi kó ní illallah kó fi parí ẹ̀. La hawla wala quwwata illa billah, ẹ jẹ́ á máa parí ẹ̀. Kò sí agbára kan, kò sí yípadà, kò sí agbára tó lè yí nǹkan padà àfi pẹ̀lú agbára Ọlọ́run ọba wa. Lẹ́yìn náà, mo fẹ́ pàkíyèsí kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá ń dálé kéwlẹ̀, àwọn tá ń dálé kéwlẹ̀, àwọn mudirun, ruasa, bóyá màáyídì ni wà ní àwọn marakiz àbí àwọn madaris, ẹ jẹ́ ká lọ lè gbìyànjú láti ṣàkólé kan lérí tawhid nínú sílábọ̀sì wa. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn aburú tí ń jà ràn yìí láwùjọ wa yìí pẹ̀lú ìmọ̀ wá agbára kágbára, ìmọ̀ wá agbára òkùnkùn, ìmọ̀ lọ lè wá agbára èṣù, ìmọ̀ lọ lè fẹ̀yìn ti ṣaitan, ìgbádùn àkàlẹ̀, àwọn wóògùn káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́kí oògùn ni wọ́n wá kà ó, àwọn tó wá jẹ́ lẹ́kẹ́ súnà. Agbára tí wọ́n wá káàkiri yẹn, agbára yẹn, èèyàn padà rí pé kò ságbára ń bẹ̀, torí tọ́lọ́run fẹ́ ṣe lórí yín náà ni wọ́n padà ṣe. Agbára yẹn ò ní dá Ọlọ́run lọ́wọ́ kọ́ mọ̀ ṣe tó fẹ́ ṣe.
Kò lè yí kádàrá padà.
Kò lè yí kádàrá padà, ṣeun. Lẹ́yìn náà yóò tún máa wò ná látara pé èèyàn fi agbára tì sọ́dọ̀ ẹni tí kò ní agbára. Torí táwa ti ní kíní ìtọ́lọ́run ni, tẹ́yìn bá ti fẹ́ lòmíì, ó ti ṣẹbọ náà nù, tí wọ́n ń pè lẹ́bọ náà nù. Ẹ̀tọ́ Ọlọ́run ká gbé fún ẹni tí kò kì í sọ Ọlọ́run. Ẹ dúró lérí àdúrà, ohun àdúrà tó dá báyìí ẹ máa ṣe.
La hawla wala quwwata illa billah. Àwọn àdúrà sikaru tá nábì ṣe ọ̀pọ̀ rẹpẹtẹ tó nítumọ̀. Ó kọ àlìjànú, ó kọ àwọn ṣàyàtì ra wa níyà òtítọ́. Ẹ̀yìn gbogbo àwọn tá a ti ń wá gbára ògùn káàkiri tó jẹ́ pé kò síbi tá a lè lọ, kò síbi tá a lè dé. Ẹ dákun torí tọ́lọ́wọ́n bá wa, ọjọ́ ń lọ. Ẹni bá kú lérí ìpín wá gbára lọ́bì kan, àbọ̀ gbàgbára kan gbọ́ yàtọ̀ ságbára Ọlọ́run, èyí má ta káfẹ́ra, kò kú sí mùsùlùmí o, kò kú sínú ẹ̀sìn mi ni. Kọ́lọ́ musa wọlé àánú Ọlọ́run mọ̀jà kú ní kèfèrí o. Gbogbo àwọn tí wọ́n ń bẹ tí wọ́n gbára kágbára káyé náà, Ọlọ́run musa wọlé àánú Ọlọ́run bá tó wọn, kó bá darí wọn sínú sunna, kó bá darí wọn sínú la ilaha illallah, kó bá darí wọn sínú la hawla wala quwwata illa billah.
طيب، جزاكم الله خير. Ní ìrọ̀mọ̀ jù báyìí lọ fún tèmi insha Allah. Ní ọjọ́ mẹ́jọ insha Allah ta'ala, ètò wa yóò tún máa tẹ̀síwájú. Àbẹ̀yà tí a bá ní àkíyèsí kan lẹ́yìn ètò, a lè pè sórí 08038111940, 08038111940. Orúkọ tèmi ní Abu Abdulrahman Abdullah Zakaria Ọ̀kanláwọn. سبحانك اللهم وبحمدك، اشهد ان لا اله الا انت، استغفرك واتوب اليك، والسلام عليكم ورحمه الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ayakum Allah wa iyyakum. Yeah, welcome, sir. Ẹ kúṣẹ́.